It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Why now?
Bisola, conscience, conscience.
Wait, did I just hear you say conscience? So, you stand here to tell me about conscience? Yemi, you slept with your best friend's wife. Not once, not twice, not three times, not four times, not five times, not 10 times, not 20 times, not 30 times. It's over 100 times. And you stand here to tell me about conscience. You have no moral justification to talk about conscience. I have a baby growing inside of me for you. And very soon, oyún náà máa bẹ̀rẹ̀ sí ní yọ.
Ah.
Ah, what, no, what ah? What ah? Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ẹni tó gbin àgbàdo ni. Tẹ́wé ẹ̀ wá ń wò tó wá ń wọ́n dà pé báwo ló ṣe ṣẹlẹ̀. Ìwọ kọ́ ló fi síbẹ̀ ni? No, ṣé ìwọ kọ́ ló fi síbẹ̀ ni? Ah ah, o wá fẹ́ máa ṣe bí èèyàn gidi, o fẹ́ máa ṣe bí o tó lójú ara ẹ̀ sí, o ní ẹ̀rí ọkàn jù mí lọ nìyẹn, o mọ Jésù jù mí lọ àbí? See, these things, we are in it together and we see it through together. Bọ́ síbí. Bọ́ síbí. Bọ́ síbí. Dúró.
Akẹ́rọ̀rọ̀, alàrọ̀rọ̀, ẹ̀yin lẹ gbé ifá sí mi nínú tẹ́ ẹ ní kí n máa fi dára. Agbẹ́ndé o, bá mi gbé díẹ̀ kọ́lá dìde láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọkọ sí aya. Agbẹ́ndé o.
Bá a bá lè pa àfìrìmọ̀jò, a sì balẹ̀ rẹ̀ jẹ́, wọ́n bẹ̀ bàjẹ́.
Happy birthday to you. Happy birthday to you, Ọlámi.
Ọ̀tún ayé pọ́n gọrígọrí, kúnukún ní bẹ́bọ̀ láì ayé, àkàlàmàgbò ní bẹ́bọ̀ sálọ̀ ọ̀hún.
Kí ẹ bá ní kí n fọwọ́ kàn. Elédùmarè, kí mo ṣe?
Gbọ́, ṣé lóòótọ́ ló ti kú?
Nǹkan tó ń ṣe yìí, àlá tí ò lè ṣe ni.
Tí mi ò bá rí ẹ láyé mi, ayé mi ò pé. I am incomplete without you.
Today is my happiest day. Wípé ọjọ́ ìní ó wá sí ìmúṣẹ, o ò lè mọ bínú mi ṣe dùn tó.
Èmi kẹ́yìn ẹ̀yìn lanu orí sàlámà lẹ́kọ̀ọ́ ẹ̀ ń dá mi ló wà lẹ́kọ̀ọ́ sàlá ikú ló parí ẹ̀ fún yín.
Kọ́ ọmọ máa wúlò, kó máa wúlò fún rẹ̀, kó máa wúlò fẹ́ ní kankan. Kó jí láàárọ̀ báyìí kó jẹ́ bẹ̀rẹ̀ gbádùn ló máa lọ.
Ẹ̀yẹ́ rẹ́ni tó dúró báyìí, ẹ̀dẹ̀ embarrass, ẹ̀dẹ̀ ń fìlọ̀kulọ̀ lọ.
I'll be your wife now and forever.
Thank you. Thank you.
Ọ̀nà tá a bá mọ̀ là á tọ̀. I've been doing this work for years.
Ṣé èèyàn pè mí lólè nítorí pé mo fẹ́ kiss wife mi?
Can you imagine? No, we're not married yet.
Àníyàn ń tọ́ ilé oúnjẹ àlọ́ sọ pé o love.
Mi mú power bank.
Power bank tájọ jókòó ń bẹ̀rẹ̀ ní sísítẹ́mú.
Ẹ tó bá yẹ pàbúrò ẹ̀ àbẹ́gun ẹ̀ ló ń tọ̀ lé tó ń jalè, ṣé wàá torí ẹ̀ kọ́ ni?
Tẹ́ lé ọ̀rọ̀ bí ẹni lé ẹyin mẹ́ta sílẹ̀ kan, ó dà pé tiyín ti yẹ, tiyín ti jẹ, tiyín ti tàpá.
Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní àdán ìfẹ́? Ṣé ẹ ti rí àdánwò ìfẹ́ rí?
Uh-uh. Ọlámi, why are you doing this now?
Ó dẹ̀ sọ bójì, ó sọ dílé tó jẹ́ pé wàá jí kúrò nílé láàárọ̀ báyìí, the next thing tó máa lọ ní kó lọ bẹ̀rẹ̀ grand, kó lọ jókòó.
Ohun tá à ń torí ẹ̀ pé ojú wípé a nídìí àwọn bíi ọwọ́, àtẹlẹsẹ̀, bíi orí, àwọn joint àṣà.
Mr. Ajani, congratulations. Akọlù gidan bí.
Nítorí ọlọ́gbà tó kánjú kúrò ló tẹ̀ tó fi bẹ́ẹ̀dì tó ẹ lẹ̀ fún, ta ló fílẹ̀ fún pé kó bẹ́ẹ̀ sá?
Mo bí ọkùnrin lẹ́yìn congratulate mi, ẹni bá ṣe akọlù ògìdán bí, ṣé ògìdán lè mí?
Ah, ọlá ti kú, ò lè rí mọ́jọ́, ṣàánú mi.
Báwo lè ṣe máa fi àlàyé wé òkú? Ọkọ! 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 Yẹ́! Yẹ́!
Awẹ́lẹ́wà arẹwà ọmọge, awẹ́lẹ́wà olójú èdè. Ẹ bá mi pé àwẹ̀lẹ̀ àwẹ̀lẹ́wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Ẹ bá mi kí àwẹ̀lẹ̀ àwẹ̀lẹ́wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Yìnyín kẹ́ni ó lè ṣe mí. Àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀ olóbì. Oníwà tútù tó rẹwà tó gún régé. Jẹ́ kó bí mi yọ̀yọ̀, jẹ́ máa bá ẹ lọ. Ìlú ẹyẹ bí ọ̀kìn ṣọ̀wọ́n nígbó. Mo ródòdó tó wù mí, mo fẹ́ já. Èyí mẹ́nu gún àwẹ̀lẹ̀wà ọmọge. Àwẹ̀lẹ̀wà arẹwà ọmọge. Àwẹ̀lẹ̀wà olójú èdè. Ẹ bá mi pé àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Ẹ bá mi kí àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Láìkó èkìrì, ẹnìkan ò gbúdọ̀ fọ́ ẹbí gbẹ̀dù. Ẹ má fa kìtì wá kìtì. Àwẹ̀lẹ̀ ò ṣẹ́gbẹ́ ọ́. Àwẹ̀lẹ̀ olóbì ó rẹwà ó gún régé. Jẹ́ máa bá ẹ lọ o, àwẹ̀lẹ̀, jẹ́ sanwó orí ẹ o, àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀ olóbì.
Láti bo iṣẹ́ ẹranko ṣènìyàn kí lẹ fẹ́.
Ògùn ẹ̀yà lálẹ́ má jẹ́ kó wá pa mí, ó ṣe wọ̀.
Baálé mi, ẹ káàárọ̀.
Àjíire bí. Sí òsì, kí ni ìsìn?
Kò sí nǹkan kan.
Ẹni kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Tọ́ bàbá Àgànlá ló wá bí ní ìsìn. Wọ́n wí pé àwọn ń dúró dè níbi tẹ́tí mọ́ ń ṣèpàdé. Wọ́n wá fi kún wípé ọ̀rọ̀ tó ń fẹ́ bá yín sọ ó ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀ pẹ́ o.
Ọ̀dà wí fún wọn pé mò ń bọ̀.
Tó ń jíṣẹ́. Baálé mi, ẹ wí pé kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Ó dá yín lójú. Ọ̀dà ń jíṣẹ́.
Ẹ̀yin alálẹ̀, aláàbí ẹ̀ràn bí kò ní ṣẹlẹ̀ lórí. Wọ́n yìnbọn fún mi, ó ṣèwọ̀. Ṣèwọ̀.
Baálé ọkọ ìlú, wọ́n ní iṣẹ́ tá a bá rán kò ní jẹ́ fẹ́yẹ, èyí tá a rán fà ní jẹ́ fámọ̀tẹ́kùn. Iṣẹ́ tẹ́ ẹ rán wa àti jẹ́ o, ipa abẹ́rẹ́ tiyín okun tí a ti tọ̀ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní àtọ̀ bẹ́ẹ̀ náà ńlá tọ̀. Lánàá òde òní, àwọn omidán mọ̀ pèsè o, wọ́n pèsè sílé òòṣà dàbí òun. Kódà àwọn ọmọ alára wa yìí, àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ohun tó wá yà mí lẹ́nu jù ní pé bí gbogbo wọn ṣe pọ̀ tó lánàá, èèyàn kan ṣo ń ló wẹ̀ tó yan kànkàn. Ẹni náà làwẹ̀lé o, ológo ọmọ tí ìṣolófò ọmọ.
Àwẹ̀lé?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yìí olóbì kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni baálẹ̀, èmi náà ni Àwẹ̀lé. Baálẹ̀ ọkọ mi, lánàá ojú gbà mí tì.
Ẹ bá má sọ.
Tí ojú mi rí, tí etí mi gbọ́, ẹnu mi ò lè sọ. Ẹ́ mi ò gbọ́ rí, kò ṣẹlẹ̀ rí.
Ẹ dákun, gbogbo bẹ́ẹ̀ ṣe ń fún mi lábọ̀ tẹ́ ẹ bá bọ̀ ọ̀tún ọ̀sọ́ nǹkan kan ni.
Kò lè wí nǹkan kan nítorí pé páńpẹ́ tó mu báyìí ló ṣe mu.
Bẹ́ẹ̀ni.
Kò mú báyìí, báyìí ló ṣe mú wọn àti gbogbo àwọn ìdílé rẹ̀.
Ẹni sùúrù, ọmọ mẹ́ta lọ́mọ lónìí.
Bàbá mi, wọ́n ṣe kínní, wọ́n lulẹ̀ o. A tún béèrè lọ́wọ́ kejì, eyín náà lulẹ̀ o.
Ìkẹta.
Ìkẹta náà, òun náà tún lulẹ̀. Ẹni bímọ kó tọ́. Ẹni bímọ ó tọ́. Ẹ wò mí bàbá, àbọ̀ àbánìyàn. Ẹ ṣe jẹ́ alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ fàdíẹ̀. Ṣé ẹ rí ìyá Àwẹ̀lé? Yóò ti máa wọ́mọ rẹ̀ tí ní pé kẹ́ ẹ bá ń wẹ́ni rán sí wọn pé kí wọ́n jíṣẹ́ fún ìyá rẹ̀ pé àlàáfíà ń lọ wà o, pé pẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbìn o, àjà ò sì ní Jìmọ̀ lógbò rẹ̀ lẹ́sẹ̀ o, ẹ̀yìn ológìn ni ò sì ní kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ báyìí lè jàǹpara. Ẹ̀yìn pé ọ̀dọ̀ wa ni Àwẹ̀lé wà o, torí bó ṣe wà yìí yóò bẹ̀rẹ̀ ètùtù láti òní lọ.
Ọ̀dà yóò dà fún Yóò mọ̀ ju ọṣẹ.
un. Àṣẹ o. Àṣẹ, àṣẹ o.
Àwọn baba ńlá bàbá rẹ kì í ṣe kò sí wọn kò ní wù wọn náà.
Àṣẹ o, àṣẹ o, ẹ ṣeun kábíyèsí.
Ó mọ̀ sí àmọ́ àbọ̀ abáǹtí ẹ̀hún kò sì ń bọ̀ wọn ò tí ì dé. Ìyálóde, dákun, ìwọ lọ́wọ́ bá a ṣiṣẹ́ yìí, ọ bá ń pe àwọn ẹ̀ṣọ́ méjì, ọ wà ní kí wọ́n bá ń lọ ilé ìyá ọmọ yìí, kí wọ́n yìn ín, kí wọ́n lè ní baálé ọkọ ìlú. Sàdánkátà rẹ̀ ní abiamọ ní tó yàtọ̀ sáwọn abiagba. Wípé àkàtà baálẹ̀ lọmọ ìwà o, kò sí tí ó ṣe é, jíjẹ mímu rẹ̀ ìrọ̀rùn ni, àlàáfíà tó sì tólẹ̀ yóò bá yóò wà níbí tá a fi ṣe gbogbo ètò tá a fẹ́ ṣe tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwẹ̀lé.
Ẹ kí ò ní bàjẹ́, dákun bá ń sójú ẹ̀ fún ìtọ́jú ọ̀rọ̀. Ọ̀sán máa wò tí ẹ o.
Ọtún ẹ òtútù rẹ tán.
Òtútù rẹ̀ kọ́.
Dáa fún ọ.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ máa wọlé. Ah, bàbá ńkọ́?
Àlàáfíà ni bàbá wa, bàbá ń bẹ láàfin.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun, ṣé kò sí o? Ọmọ mi ńkọ́, Àwẹ̀lé?
Bàbá ní a kí yín, bàbá ní a ṣe yín pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni, ṣẹ́ni ìyá wa, iṣẹ́ rẹ̀ ni baálẹ̀ rán sí yín. Baálẹ̀ ní ọmọ yín Àwẹ̀lé, ẹ̀kọ́ dáadáa o.
Ọlọ́run ni.
Wọ́n ní ọmọ yín yege. Ìdánwò àwọn oníbàálẹ̀ tán ṣe, ọmọ yín nìkan ló yege ń bẹ̀.
Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Wọ́n wá ní ká sọ fún yín o. Wọ́n ní ọmọ yín yóò wà ní ọ̀dọ̀ baálẹ̀ fún ọjọ́ 3 gbáko fún àwọn ètùtù pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tí ó kọ́gun sí pé yóò padà lọ bomi lódò oníkunlẹ̀wá.
Àwẹ̀lé máa dúró láàfin.
Bẹ́ẹ̀ni.
Láàfin kan náà. Mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ọkàn mi ti balẹ̀. Nítorí jẹ́ pààfin ló máa dúró. Mo dúpẹ́ ni. Ẹ wá bá mi kí baálẹ̀. Ẹni wọ́n ṣe wọ́n kú ìfọmọ ènìyàn ṣe é. Ẹ wá bá mi sọ fún baálẹ̀ wípé Ọlọ́run alọ́rẹ̀ ẹ̀mí wọn fún wa. Ìrùkẹ̀rẹ̀ á wá dókinni mọ́ wọn lọ́wọ́. Wọ́n á pẹ́ bí kété sí ń pẹ́ ló. Wọ́n á pẹ́, wọ́n á dàgbà, wọ́n á dògún, wọ́n á fèrègì jòbì. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ nínú mi dùn o. Mo dúpẹ́ o. Mo sì mọ́ lóore. Ẹ ṣe, ẹ ti kíṣẹ́ tán.
Kò yọ.
Ẹ bá mi kílé o.
Kò yọ nǹkan kan.
Ayọ̀ ayọ̀ ń gbà mí. Ẹ ṣeun o. Ẹ bá ń kí baálẹ̀ o. Orí mi, mo dúpẹ́. Lẹ́dàá mi, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run. Èmi nìkan tán. Àwẹ̀lé láàfin. Mo dúpẹ́ Ọlọ́run.
Wọ́n á sọ fún ẹ máa jíìm, máa jíìm.
Káyà tó fẹ́ jù báyìí.
Ẹ kú dúró.
Ẹ ra mà.
Ẹ̀yin alákọ̀wé.
Ẹ ra mà.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ṣàlàáfíà ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin alákọ̀wé lé mi. Ṣẹ̀sìn gbádùn Olúwa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́.
Ẹ à ń kọjá lọ ni àwa wò pé kò ní dá ká kọjá wájú ilé ọba ká má kí ọba. Ṣé la ṣe wò pé ká yà wò yín, ká dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú ìtọ́jú Àwẹ̀lé o.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Nǹkan tó sọ mú mi rántí nǹkan kan. Ṣé ẹ mú mi máa kí n parọ́ fún mi? Ẹ tó Àwẹ̀lé ó sì gbẹ́kọ̀. She's so responsible, oníwà tútù ni, kò ń ṣe onípatá, kò ń kọ́kùnrin, ó fẹ́ nímọ̀, ó fẹ́ ní òye. Nǹkan tí èèyàn bá ní kó ṣe ló máa ń ṣe. Wọ́n rí pé Ọlọ́run fún yín ṣe o. Àdúrà tí èèyàn máa ń gbà ní gbogbo ìgbà ni pé ẹ̀yin tẹ́ ẹ tọ́ báyìí náà ni máa jèrè ní àgbà Ọlọ́run.
Ṣe
Wá pẹ́pẹ́pẹ́ tí oyún ìyàwó yìí bá bẹ̀rẹ̀ sí ní ṣe aṣojú ẹ̀.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, ẹ ṣeun ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Yes ma. Rárá rárá, àwa pà kàn ń na ẹsẹ̀ lọ ni láwìí pé ká yà ká kí yín, ká wà láfíà yín, ká tẹ̀ tún béèrè lọ́wọ́ yín pé Àwẹ̀lé náà ó tó bí ọjọ́ 3 tí a rí wọn pé àṣé òun náà wà nílé. Bẹ́ẹ̀ ni.
Àwẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Sáwẹ̀lé ò sọ fún yín pé òun fẹ́ ṣiṣẹ́ ìlú ni? Ó fẹ́ ṣiṣẹ́ ìlú torí nílùú wa ń bí wọ́n fẹ́ ṣètùtù ìlú kan. Ètùtù yẹn sì ni wípé òun ló máa lọ sódò tá lọ bu omi odò wá.
Ó mention ẹ̀ fún wa, like ó sọ fún wa, àmọ́ àwa mọ̀ pé ní kíákíá báyìí. Ok, ó ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀.
Ó sọ tòótọ́, but àwọn pé nǹkan tó máa take time tó yẹ pé because àtijọ́ ìyá àti ẹ̀rí kò yọjú sí wa. Mo dẹ̀ múra èèyàn tó já ti yọjú àti náà fẹ́ wá kọ́ kankan, fẹ́ mọ̀ kankan because she is always inquisitive.
Òun náà ní pẹ́ dé, bó bá wá dé màá kíṣẹ́ fún pé ẹ ti wá bí o, ẹ sì ti wá béèrè ẹ.
Ó ṣe pàtàkì kẹ́ ẹ bá wa jíṣẹ́ fún wa.
Ẹ̀gbọ́n mi tó bá dé ẹni kó try láti yọjú pé ó tún ní àwọn kankan tá a fẹ́ kọ tó ti fi ránṣẹ́ sórí àtẹ̀kọ́ tá a fi òun náà bó ṣe máa yà wọ́n details yẹn.
Ẹ ṣeun, Ọlọ́run máa fún yín ṣe, ẹ ní ṣàṣetì, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kí wọ́n ní ká fún yín.
Àlejò bíi ti báwo.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àbẹ̀wò, ẹ ṣeun o, ẹ délé láyọ̀ o.
Ẹ ṣé
Àwọn ọmọkùnrin náà sì rẹwà dáadáa.
Oníwà tútù
Ẹ káàsán, ẹ káàsán.
Jẹ́ kó bí mi yọ̀yàn,
Mo kí ẹ kú oríire. Á jẹ́ pé wọ́n nìkan ṣoṣo ló yege nínú gbogbo omidan tí ń bẹ nínú ìlú wa yìí. Ah, ó kú oríire.
Olójú èdè ẹ bá mi pé àwẹ̀lé àwẹ̀lé wẹ̀ lódò gbogbo ọkùnrin yọ̀.
Ṣé wípé àwẹ̀lé olóbì yìí ní àbálé
Ẹ bá mi kí
láàrin àwọn omidan ìlú yìí?
Àwẹ̀lé wẹ̀ lódò gbogbo ọkùnrin yọ̀ ṣẹ́. Láìkó èkìrì ẹnìkan ò gbúdọ̀ fọ́ ẹbí gbẹ̀dù. Ẹ má fa kìtì wá kìtì. Àwọn ló ń ṣẹ́gbẹ́ ọ́.
Wọ́n ní agbẹdúdú awolé olókun dífá fún olókun níjọ́ tí omi òkun ò ṣeé bùbọ́jú. Àlùkò pupa dòdòdò awolé ọlọ́ṣà dífá fún ọlọ́ṣà níjọ́ tí omi ọ̀sà ò ṣeé bù gbẹ́sẹ̀. Òdìdẹrẹ́ ló jí ó fìrìn ẹsẹ̀ kẹ̀rẹ̀wẹ́ kẹ̀rẹ̀wẹ́. Àwẹ̀lé, mo kí ọ kú oríire, o kú ogun àjàyè, o kú ìfọmọ ènìyàn ṣe. Àṣekágbé ètùtù ńlá ṣe fún ọ yìí. Bí wọ́n ṣe mú ọ ká gbogbo ìlú, ó ti parí síbẹ̀ hàn. Ọ wà máa lọlé báyìí, ọ lọ rèé sinmi fóònù, ọ sinmi ọ̀la. Tó bá ti dọ̀túnla, ọ tún padà wá yáyìn láti wá lọ rèé bu omi àkúnlẹ̀bọ. Nígbà tó o bá bu omi àkúnlẹ̀bọ ìtàn, ìgbà náà ló láǹfààní àti gba gbogbo nǹkan tí baálẹ̀ ṣàdéhùn fún ọ.
Látòsà, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ọ̀kàrẹ̀.
Ẹ wo inú mi dùn. Ẹ jẹ́ tètè wá máa relé. Àárọ̀ ìyá mi ó sọ mí, ẹ jẹ́ lọ lè rí wọn.
Ìfẹ́ ìyá lára ọmọ, ìfẹ́ ọmọ lára ìyá, ọ sì délé bá ìyá rẹ̀ láyọ̀.
Àṣẹ, àṣẹ.
Ìkọ́ kì í kọ́ báláwo, ìkọ́ ìkéjò, alẹ́ ìlẹ́kọ́ méjò bá rìn tán mi eku ló léwu, àyúnlọ àyúnbọ̀ ń lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà, ọ délé láyọ̀. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ o, ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun, ẹ jẹ́ lọ bá ìyá mi. Ẹ ṣeun o.
Elédùmarè ọba àjíkẹ́ ọba àjígẹ̀, ọ̀rọ̀ ló ìdọ́wọ́ rẹ̀.
Ah, ìyá mi, ìyá yín lẹ wà.
Ọkọ mi, káàbọ̀.
Ẹ ṣeun ìyá mi.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́.
Bó o wá ni?
Ìyá mi, ah, mo dúpẹ́ lọ́wọ́ Elédùwà, mo sì tún dúpẹ́ lọ́wọ́ orí mi, mo tún wá dúpẹ́ wípé ẹ̀kọ́ mi, mo gba ẹ̀kọ́. Sẹ́ẹ̀rí, lára àwọn ẹ̀kọ́ tẹ́ kọ́ mi òun ló jẹ́ kí n ṣàṣeyege lọ́dọ̀ baálẹ̀.
Ó di dandan.
Ìyá mi, lára gbogbo àwa omidan tá a sì dánwò, èmi nìkan báyìí ni mo borí wọ́.
Iṣẹ́ Olúwa lórí.
Ah, ìyá mi, ìyá mi.
Iṣẹ́ Olúwa ni.
Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣe wá rí èyí tó dùn mọ́ mi nínú jù tó jẹ́ bàbá rí bẹ́ẹ̀, òun ni owó tó fẹ́ fún wa.
Bẹ́ẹ̀
Ìyá mi, inú mi ṣàdùn.
Owó ńlá ni.
Ẹ wò, tó bá ti wá fún wa lówó yẹn, ń wá dá sí méjì, ń kó dà kan fún yín. Ẹ bá mi wọnú ọjà lọ, ẹ lọ bá mi ra oríṣiríṣi oríṣiríṣi nǹkan tí ń kó lọ sẹ́kọ̀ọ́. Èyí tó bá wá kù ń bẹ̀, á jẹ́ pé àjẹmọ́nu ti yín nù.
Ó kárí ọkọ mi. Bọ́mọlúàbí ṣe é ṣe, ìwọ náà dàgbà.
Àṣẹ.
Wàá rọ́mọ tó.
Àṣẹ.
Àmọ́ kí n tó gbàgbé, àwọn ayàwòrán mọ̀ wálé. Àwọn ọmọkùnrin méjì.
Ah, àwọn akọ̀wé. Ah, Kirisofa àti Jonathan.
Kódà ọmọlúàbí làwọn ọmọkùnrin náà.
Ìyá mi.
Wọ́n sọ ọmọlúàbí.
Àlámú wọn mọ̀ sèèyàn. Ah, àlámú wọn sèèyàn.
Bọ́ ọba rí ń gbọ̀n wá bí, ẹ̀rọ pọ́n ti rí mi rí tẹ́lẹ̀ ni. Ọmọ ọ̀pọ̀n mi lé o. Ọmọ ọ̀pọ̀n mi lé o.
Ẹ tó bá wá rí bẹ́ẹ̀. Ẹ wo, jẹ́ tètè lọ mọ́ dé tán.
Kí ló dé? Gbà ó lọ wọlé náà.
Ẹ jẹ́ lọ fún wọn ròyìn.
Irọ́ o. Ó mọ tó ṣẹlẹ̀ náà. Wá wọlé báyìí lọ lè gbé sára.
Ó dà.
Èmi á wá dáná fún wa jẹun. Lẹ́ni àjọ faramọ́ra wa ni. Bó bá wá dọ̀là lọ́lẹ̀ yọjú sí.
Ìyá mi yóò bá di àwẹ̀lé ará Èkó dé. Ìyá mi kò wá ní jẹ́ àwẹ̀lé olóbì dé, àwẹ̀lé ará Èkó dé. Ìyá mi, ẹ wo, ẹ jẹ́ lọ bomi sára, mò ń bọ̀ kí n wá kún yín lọ́wọ́. Àṣẹ ìyá mi wọ́n dé.
Ọmọ sọ́sọ́ bí ewé Ó kárí ọkọ mi, ojú òní tì ẹ́.
nínú.
Lódò gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Láìkó èkìrì ẹnìkan
Wọ́n jẹ́ nǹkan ó ti rẹ̀ mí.
Ó dà pé kí n rẹ́nìkan kó pọ̀n mi délé wa ni.
O ò mọ bí ti ń ṣe ọ́. Bó o ṣe wọ́ jáde lóòrò òní, bọ́ẹ̀ náà ló ṣe wọ́ padà.
Àṣàkẹ́ mọ̀ bínú, kí ló rí tó jẹ́ pé bó o ṣe rí lọ̀rọ̀ ẹnu rẹ ṣe rí? Ọ̀ọ́dà ọ̀rọ̀ ẹnu rẹ ò tún dáa. Dákun mọ́ bínú, ṣé mo jẹ́ gẹ́gẹ́ bí olúfà tí mo fà kiri ni? Á n ta yan Àwẹ̀lé ṣe mọ́ mi nínú o. Àwẹ̀lé ọ̀rẹ́ mi dáadáa, ọ̀rọ̀ ẹnu rẹ̀ dá, ó sì tún rẹwà. Èèyàn tó bá ti ráwẹ̀lé náà ó ti mọ̀ pé èèyàn
Ọ̀rọ̀ ẹnu rẹ̀ pọ̀ àní pẹ́ délé ọ̀hún náà.
Ìwọ tún nu okú oríire, ọkà bọ̀ ọkọ àjàṣẹ́gun, wọ́n ní wọ́n ló yege lọ́dọ̀ baálẹ̀. Okú oríire, okú oríire.
Ìyẹn ni pé wọ́n ló lọ pọn mi báyìí tó jẹ 50,000 lọ́wọ́ baálẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, abẹ́rẹ́ pé mo ṣoríire,
Oríire ńlá ni, oríire ńlá ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ Àwẹ̀lé, má gbàgbé mi o, bó bá ṣe ń kán sójú kó máa kán sáyà o.
Ọlọ́run mọ́jọ jẹ́ pé ojú rẹ̀ ó padà fọ́ tó bá kàn sí ni mọ́ kúkú jẹ́ ó gbà bóyá kọ́ ọ lọ sọ́dọ̀ baálẹ̀ kó rè bá gbà ń gbọ́ ọmọ pé wọ́n wù ọ́, ìwọ ò ṣe jáde ń gbọ̀n pé balẹ̀ omidan àbọ̀ tí wọ́n ti ń dáná yá ọ lábẹ́.
Kí n tí ọ.
Ti ń dáná yá ọ lábẹ́ onírànú. Àṣàkẹ́ ọ̀rẹ́ mi, òun kú mọ̀ pé ọ̀rẹ́ mi dáadáa ni ọ́, ọ̀rẹ́ mi àtàtà, wọ́n gbàgbé mi níjọba rẹ o.
Wọ́n gbàgbé mi o.
Bó bá ṣe ń kẹ́ tójú yẹ ọmọ kan sẹ́nu tèmi náà o.
Ṣeun. Ẹ farabalẹ̀. Ṣé mo pé yín méjèèjì kò yan yín kéré lábẹ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kò sí wàhálà.
Gbogbo mìíràn Káwá bẹ̀rẹ̀.
Kò sí wàhálà.
Ẹ abúlé.
Wọ́n
gbà.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi dáadáa, ọ̀rẹ́ mi àtàtà, ọ̀rẹ́ mi àtàtà, jámọ́ lọ.
Ọmọge arẹlẹ́wà olójú èdè, ẹ bá mi pé àwẹ̀.
Àwẹ̀lé, ojú èyí ti náà alẹ́, ojú òní tí ọ. Ìkọ́ ẹ̀kọ́ bálá, ìkọ́ ẹ̀kọ́ méjò lẹ́sẹ̀, ọlọ́ọ̀rẹ́ ọbọ̀rẹ́.
Àṣẹ.
Ṣé pé nínú gbogbo àwọn omidan ìlú yìí, ìwọ nìkan wo yóò dáa fún ọ o.
Àṣẹ.
O ti mọ̀ ọ́ ṣe, àìwá ní mọ̀ ọ́ ṣe mọ́ kò ní jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Wò ó yín tó ṣe yìí gẹ́gẹ́ bíi baálẹ̀ mọ̀ mọ́ lóore, gbogbo òlú sì mọ́ lóore, gbogbo wa pátápátá la sì mọ̀ pé ọmọ ni ọ́, ọmọ ni ọ́ láàrin ọmọ. Wá wò ó, gbogbo nǹkan tí mo ti sọ pé wọ́n ó ṣe, ìtọ́ ò ní bọ́ọ̀lẹ̀ kó tó padà sẹ́nu, n ó ṣe. Sọ wá rí gbogbo èyí tí mo sọ ohun, èyí tí tó wá fi lé ó tó pọ̀ tó èyí tí mo sọ lọ. Ọmọ ní ọ̀kárì òkú ọmọ ṣe ọ wà lọ rí ọbọ̀ rí lágbára Elédùà. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọmọ ní ọ́.
Ọmọ rèé, ọmọ rèé.
Olórí.
Ó jọ mí lójú. Pẹ̀lú bó ṣe rẹwà tó nínú gbogbo omidan ìlú pátápátá, ìwọ nìkan ni wọn tí gàbálé. Ó máa fi yẹn jọ mí o. Àwẹ̀lé, ẹ̀bùn tí mo ní ó fún ọ tẹ́lẹ̀ kékeré ni, èyí tí n máa fún ẹ tó o bá lọ tó o bá bọ̀, ẹnu mi yìí mi ò ní fi sọ. Káre arẹwà.
Àwẹ̀lé, Elédùà ó sọ ọ lọ.
Àṣẹ.
Yóò sọ ọ bọ̀.
Àṣẹ.
Bó o bá wá lọ, bó o bá wá dé tán, gẹ́gẹ́ bí ẹ kúkú ṣe mọ̀ pé oko ọ̀gẹ̀dẹ̀ mi ló pọ̀ jù nínú gbogbo Àwẹ̀lé wò mí wò, ń dà sí méjì fún ọ.
Bẹ́ẹ̀ni. Orí mi sọ ní.
Oríire.
Ọmọ ni ọ́.
Ó jọ mí lójú.
Ọ̀dà ọ̀dà ẹ̀yin wọ́n ní bá a ṣe wáyé páàrí láàrin ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrá, Elédùmarè sì kọ́ tiẹ̀ tí ì bá ṣàwọn ọmọ mi tí wọ́n kó mi láti ọmọdé. Àmọ́.
Àṣẹ.
Ẹ má bà ohun tá a ti ṣe jẹ́.
Ẹ jẹ́ sọ̀rọ̀ àwọn olóyè ẹgbẹ́ mi ti sọ̀rọ̀ ẹgbẹ́ mi.
Wọ́n ní ẹ dákẹ́.
Ṣé ìdí ìbàjẹ́ lẹ́yìn wà nìyí?
Ṣé mo wá jẹ́ bàbá àbàjẹ́?
Olóyè ẹ ṣe gbé kọ́. Wòmí, ọmọ kú ni wọ́n ti kú ò gbọ́dọ̀ pa.
Àṣẹ òjé.
Ọmọ àrùn rè tárùn kan ò gbọ́dọ̀ gbèdé. Wòmí Àwẹ̀lé, ó ti gba kóńkó lọ́wọ́ kó o ti fúkú lẹ́yìn òróró jẹ. Ikú ní kò mọ́ ọ lọ, ó lóun ò ní pa ọ́. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ayérọ̀ wọn ò gbìn là, òjò kàtàkàtà ayérọ̀ wọn ò gbìn kan, Elédùmarè pàdùbẹ̀ pálẹ̀ ò gbìn kankan. Adíáfún àjẹtí níwẹ̀ tí sọmọ bíbí inú àpọ́nmìrè kú.
Lọ́jọ́ wàgún lọ́jọ́ wàṣẹ, òun àti Ọ̀rúnmìlà ńlọ́jọ́ lọ rè gbégbá wa. Ọ̀rúnmìlà wá ń bi wọ́n pé báwo lẹ ṣe ní fọwọ́ kàn àwọn ọmọ òun, torí pé àwọn ọmọ òun ti dọmọ rẹ̀. Ó ní a kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Àmójúlẹ̀ ńlá méwé ẹsẹ̀ lẹ, àmójúlẹ̀ ńlá mú kò bọ́ àwòdì. Bá a bá gbọ́ pọ̀lọ̀ tí òjò kọ̀ọ̀kan àájùlẹ̀ ni. Ríà mọ̀ lọ lọ́ọ̀rẹ́ pọ́nmi ayọ̀. Àní ẹ̀ fi ilẹ̀.
Wọ́n ní ẹ fi ilẹ̀.
Olóyè yóò bá nǹkan jẹ́ o.
Yóò dà fún ọ, yóò dà fún ọ o. Fi ní báyìí ládìẹ tó kó ìmọ̀ bọ̀.
Baálẹ̀ ẹ wo, a máa mọ̀ ọ́ ṣe o.
Àṣẹ o.
Ọmọ wa ò ní lójú tí a.
Àṣẹ o.
Ẹ bá mi kí àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀ wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Láìkó èkìrì, ẹnìkan ò gbúdọ̀ fọ́ ẹni gbẹ̀dù. Ẹ má fa kìtì wá kìtì, àwẹ̀lẹ̀ ò ṣẹ́gbẹ́ ọ́, àwẹ̀lẹ̀ olóbì ó rẹwà ó.
Ògún o, Ògún o, lónìí ló mú ẹ̀jẹ̀. Ah!
Bàbá mi, bàbá mi.
Kí ló èmi lọ́wọ́ tí mo fi yìnbọn.
Èmi ló dé Ṣé nítorí obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán lẹ ṣe wá gbógun jáde? Bọ́kùnrin bá sẹ́yìn kọ́ bàbá mi.
Kò lè yí ọ, àwẹ̀lé olóbì tó jẹ́ wípé kò sí tí mo fẹ́ fòbí sí tó o bá dé gbogbo para obì tí mò ń rà lọ́wọ́ rẹ̀ lókun bẹ́ẹ̀ ń ejó bi kó lè bá a ṣe tèmi. Kò wá ṣe tèmi nú o. Wọ́n wá pa kìtì mọ́lẹ̀, wọ́n ní kó wá lọ máa pọnmi fún káàkiri ìlú. Ẹ́ sọ wá rí èmi arápálági bíi aládàá, ẹni tí kéńdé mẹ́tò tó kojú èmi awótí náà bí ẹ̀gùn. Màá wá ṣàṣì débi wípé wọ́n yóò lé ìkòkò mọ́lẹ̀ gbé gbogbo ló sì bàjẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Torí pé ohun tá a bá fẹ́ sọ mù gígùn ní gún bàbá mi, ẹ bá sì ṣe sùúrù bàbá mi.
Kí n ṣe sùúrù?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Sùúrù tí mo ṣe títí tí ìyá rẹ̀ fi kẹ́rù kú ni. Wọlé lọ.
Bàbá mi, bàbá mi. Ah, ó mọ̀ sí o.
Wọ́n ní rí ń teruku, rí ń teruku, ẹfọ̀n pòkòkò jà, ẹfọ̀n pòkòkò jà. Bó bá pẹ́ títí erukuru erin á bo tẹfọ̀n mọ́lẹ̀ dáindáin. Adíá fún Ọ̀rúnmìlà, èyí tí wọ́n mọ rojọ́ rẹ̀ káyé, tí wọ́n mọ rojọ́ rẹ̀ kọ́run. Wọ́n ní ibi eré ẹrojọ́ mi lọ. Orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùgbìn, òtútù kì í mẹ́ja lálẹ́ odò. Wọ́n bọ̀ òkú ogun Àjàyè, àrùgbó, àrùtọ́, àrùyè, òun ló gbóoru mọ́lẹ̀. Ọ̀gẹ́rẹ́rẹ́ ńlàgbẹ̀ wọ́tọ̀kọ́ ẹ̀ lẹ́yìn. Ẹni bá ní kó lọ́kọ́ ọmọ dìde, gbìnrín àjìjà, àwọn eléyìí ní kú kan, gbìnrín àjìjà, àwọn eléyìí ní kú kan. Ọ̀kàrẹ̀ mọ̀ bọ̀, àrùgbó mọ̀ bọ̀, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀, àrùgbó, àrùtọ́, àrùyè ńlọgbóoru bá.
Ẹ fún ẹ̀bẹ̀.
Awẹ́lé.
Akọlù mọ́ yìnbọn o, dàbí òun o, ojoojúmọ́ ló ń jẹun nígbó oṣó. Àárọ̀ kùtù wàyí wà tí àwọn igba rúmọlẹ̀lẹ̀ jọ jẹun pọ̀. Kò wá jẹ́ kó pa kóróbójú okùn kó má rẹni tí ó tọrùn bọ̀. Ẹ̀fúnrí àbẹ́ẹ̀dì ẹ̀yin awo, omi gbóná ìpẹ́ lẹ́nu o, ọwọ́ kì í pẹ́ sàkèké ilé balẹ̀ yá o, ẹ lọ rè múròyìn bá. Ẹ̀fún o, ẹ̀dì o, ẹ̀fún má fún mi, èdì mọ̀ dì mí, ẹ̀fún ọmọ alájẹrẹ jẹ, Èdì ọmọ alájẹrẹ òjé, àtẹ̀fún àtẹ̀dì ẹrú olúfẹ̀ ni wọ́n ń ṣe. Ẹrú olúfẹ̀ kẹrẹ wọn ò gbọ́dọ̀ jọmọ olúfẹ̀ níyàn. Ẹgbẹ́ra lẹ̀kẹ́ dìde, ìlú yìí ò gbọ́dọ̀ bàjẹ́ o. Ẹfun ní báyé oṣù jẹ́, oṣù ní báyé ẹfun jà, tẹ́fún àtòṣù èdú ní báyé wọn jẹ́. Òòṣà lọ́jọ́ tó gbépo àfún ọ lépo, lọ́jọ́ tó ń gbomi àfún ọ lómi o, lọ́jọ́ tó ń gbẹ̀jẹ̀ à ń pèsè ẹ̀jẹ̀ fún ọ o. Ọ̀làjú rẹ̀ lẹ̀kí tálùbọ̀ kó wọ ìlú yìí ò gbọ́dọ̀ bàjẹ́ o. Gbéra lẹ̀ kó dìde.
Ẹni agbójú òkú ló máa jẹ ní agbá o. Ọ̀tún ọ̀tún ìlú ní wọ̀rá ìdára dá yìí, ní wọ̀rọ̀ ọ̀hún yìí. Ọkọ̀ ìlú ó kú ti ṣe bí ó ṣe ṣe. Ọmọ tibí tí a ti ẹ̀rọ pé bóyá pé olùgbàlà wa ní ó jẹ́, tó jẹ́ pé òun náà ń ṣe ló dójú ti gbogbo ìlú. Àmọ́ bó o ti lérí tó, àwọn ọmọ rẹ wọ́n sì ń pele kìíní o, wọ́n sì ń pele kejì o, wọ́n sì ń pele kẹta. Ó tásìkò kan báyìí, àkọ́mọ ibi tán gbà ní àwa wí tán, ọwọ́ à ń pariwo àwọn ọmọ mi o, ó dá mi lójú ni sójì dẹ́ lójú báyìí. Ọjọ́ lè sọ̀rọ̀ ní tó ọ̀rọ̀ júlẹ̀ bí lábọ̀nbọ̀n.
Ọkọ ìlú ọmọ ṣe o, àwọn àgbàlagbà wọn a máa pòwe kan, wọn á ní iṣu ẹni ní ìtọ́wọ́ ẹni sípò.
Dákun pé gbogbo ẹnu rẹ sọ̀hún.
Iṣu ẹni ní.
Mo ní ọ̀pánu rẹ mọ́. Iṣu kọ́, ọ̀dùnkún ni. Sọ̀rọ̀ tó tọ́ sí wọn lẹ́nu ọ̀tún.
Ọmọ.
Gbogbo ibi téèyàn bá ti rò pé òun ọ̀bọ̀ gbọ́n, bí èèyàn bá bá gàn bẹ́ẹ̀, inú èèyàn á sì bàjẹ́.
Àwọn ọdún ní jọjọ ni.
Wọn fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu rẹ. Ebi jọ́ kìíní àná ń bì. Òjì àwí lọ́n fátá lọ́n fọ́tá. Mo tó bọ̀, mo ní kí wọ́n laago káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú, kí gbogbo àwọn omidan táwà ń bẹ̀ ọ máa bọ̀, káwọn ọmọ rẹ náà sì darapọ̀ mọ́ wọn. Òjì àwí.
Àwa wí tán, ó ní ọmọ ẹni ní ti sọ ọwọ́ ẹ̀sùn ẹni ìbẹ́po, wọ́n sì jàsáró.
Ọkọ ìlú.
Dákun panu rẹ mọ́. Wọ́n ní ọ̀panu rẹ mọ́. Mọ̀ ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi baálé ìlú yìí. Wọ́n ní ọ̀panu rẹ mọ́.
Àní wọ́n ní ọ̀dákẹ́ sọ́fọ̀rọ̀ sí ọ ni sọ́lẹ́gì ọ̀rọ̀ sétí rẹ ni.
N ò fẹ́ dá sọ̀rọ̀ rẹ̀ rárá, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Kọ̀mọ̀dákáyé ó máa ṣe yìí. Ayé ni táyé bá tọ́ bọnú ayé èèyàn, ayé èèyàn bàjẹ́. Báyé ọba ṣe mí tí ọba sàwọn ọmọ mi, ọ̀rọ̀ àwọn ọmọ mi ò ní rí báyìí.
Gbẹ́nu rẹ lọ́wọ́ ọkọ̀ ìlú, mo ti ẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ ti bẹ́ẹ̀ tiẹ̀ ni a fẹ́ bọ̀gùn.
Ògùn àjọbọ táàbọ̀ ńjọ́ mẹ́ta òní.
Ẹ gbogbo àwọn ajá tara ẹ ti já dá wọn padà. Ẹ já dá wọn padà.
Ẹ dákun ẹ̀yin ìlú o, kí láwà fi bọ̀gún ìlú o?
Ẹ jẹ́ ká káwọn ọmọ rẹ̀ ká fi bọ̀gún ìlú.
Kò ní dá fún ọ, Ògún ní ọ̀pá ọ, Ògún ọ̀pá gbogbo rẹ̀.
Ẹni tó kò pa náà, ẹni tó kò pa, ẹni tó
kò pa gbogbo ẹnu yín mọ́. Tí ọ̀rọ̀ tí mo máa ń tẹnu mọ́, onílùú kan ò ní jẹ́ ó tú. Ṣé wàá lajú mi lẹ̀ kí lù ó tú?
Tálùbọ̀ tí ẹ gbọ́dọ̀ kó wọ̀.
Ẹ̀yin tó kù báyìí, ẹ̀yin méjèèjì, ẹ wá jáde lọ. Ẹ kó gbogbo àwọn ẹ̀ṣọ́ ọmọ burúkú náà tó dójú ti gbogbo ìlú. Wọ́n ti sọ pé gbogbo ẹranko tó bá da fánù òun náà láì bọ̀.
Ibi tí mò ń lọ gangan lẹ́dí o.
Kí ni kí
Ewúrẹ́ tó bá da fánù òun gangan láàfin kó fánlẹ̀.
Ọ ní làákàyè rárá, orí rẹ ti yí, orí rẹ òpè, o tún sọ̀rọ̀ tó ń ranjú, inú rẹ sì tún dùn. Ṣé kò ní làákàyè ni?
Ẹ ó ti tó. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ parẹ́ mi sọ, ẹ lọ́ máa wá ẹ.
Àmì ọ̀pá ẹ baálẹ̀ ó dà ògùn ti fẹ́ mọ́ ṣiṣẹ́ lára.
Ogoga gbẹ̀mìrì jẹ́.
Yẹ! Rótìmí, inú mi.
Ajé ní ká mú owó ẹyọ kan Ká kó lérí àgbàdo mẹ́ta. Kò kúkú sẹ́ni tí ò fẹ́ mú tajé gbọ́n.
Orúkọ tèmi ni Ajé kì í tán, tí gbogbo èèyàn máa ń pè ní Kì í tán Alájọ.
A ti gbọ́ nípa yín dáadáa, ẹ wo ìlú mọ̀ọ́ká níyìn o.
Kí láti fẹ́ gbọ́ pé ìyàwó báńkà ń dájọ́ ládùúgbò.
Kì í tán alájọ, kì í tán alájọ.
Kí ló dé? Ṣe rí ọmọ mi Ìgè, ó wà nílé ìwòsàn. Owó àjọ tí mo dá sí yín lọ́wọ́ mo ní wá gbà.
Àyà jẹ́. Ọmọ tèmi ló gbàdéhùn mi ò fẹ́ o.
Òṣùpá yé téńté, ojúmọ́mọ́, òru dúdú, ń sáré sílẹ̀. We are all meant to exist.
Òfin elúkú ẹ tó ló fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ní ṣèbúgbọ̀ ẹ̀ ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ wo alájọ tàwa, ó gbajúmọ̀ gidi ni. Ṣé wá rí ibi táwọn banks tí wọ́n ti máa ń flop, Kì í tán alájọ ló máa ń represent, and she's very trustworthy.
Àjọ ṣe léwu pẹ̀lú Kìtàn Alájọ.
There is something off about that woman.
Mi ò rí eléyìí. Mi ò rí eléyìí.
Owó ebójà ló pe ni. Dájúdájú ó lè lárákùnrin.
Sówó ìsọjà ni.
So right now, mo ń pa láṣẹ fún ẹ ni, I don't want you to have anything to do with her again. Kò stop àjọ òṣì.
Iná gbági tútù mu, òkòǹkà ló ní ìwú fún ọpẹ́, àdátúndá là ń dájọ́.
Sẹ́yìn ọmọ pé fúnra ara màálù ní fẹsẹ̀ ara rẹ̀ lọ́bi tí wọ́n ti pa ni.
Kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi?
Àjọ ń lọ ni.
Lọ síbò.
Mo sì tó tán.
Ìtọ́ ti tán. Àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, ọwọ́ mi ni wọ́n dájọ́ sí.
Lọ́balọ́ba, ládéládé, wọ́n ń dájọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀lé. Ẹni agbójú okùn lé kọmọjọ́ ni agbá o. Gbogbo ibi tó bá ti yẹ kéèyàn bá dùnà, téèyàn bá bá bànújẹ́ ń bẹ̀, a sì máa dunni kọjá àyè kọ̀yẹ́ ọ jẹ́wọ́ níwọ̀ tí gbogbo òlu ti fi ń yan gàn, níwọ̀ tá à ń tọ́ka sí pọ́mọ tán ìwọ. Dákun, tí àgọ́ àlà tí mo ti mọ̀ ní ìsìn kí wọ́n tó bírù wọ̀ yìí. Bẹ́ẹ̀ kò sì pé dúdú kó pé funfun rí. Ìntọ́ wá rí lánàá tó fi sọ fún mi pàdégún tí gbogbo òlú fi gbà pàdégún tá a wàá rí mọ́ lónìí, èyí ti jẹ́. Báwo ló ṣe ṣe?
Iṣẹ́ bí mi. Àwọn akọ̀wé ni.
Ẹ̀yin akọ̀wé, ìyá mi sọ pé wá béèrè.
Lóòótọ́ ni a ti béèrè lọlé tẹ́lẹ̀ lẹ́ni. Mọ́mí ẹ̀ ládẹ́bà, mọ́mí ẹ̀ dẹ̀ sọ fún wa pé òṣìṣẹ́ ajé lọ.
Ah, ẹ̀ ń ṣiṣẹ́ ajé lọ o. Àwọn ètùtù pẹ́pẹ̀pẹ́ tí baálẹ̀ sọ pé a ṣe ká tó lọ gbé omi òun ni mo lọ ṣe.
Ètùtù.
Bẹ́ẹ̀ni.
Ṣé tún máa ṣe ètùtù kí tó ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe ni? But nǹkan tó sọ fún wa ni pé once tó bá ti gbé nǹkan tó ní kó gbé, that the next step tá a máa ṣe ni pé o máa tẹ̀lé wa, a jọ ń move sí Èkó. So yẹn tiẹ̀ ni èmi ń dúró dè pé ṣo ti dé pé ká máa move ni.
Bẹ́ẹ̀ni, ẹ wò, ìgbà díẹ̀ báyìí ló kù, ẹ sáà fún mi ìgbà díẹ̀. Tí n bá ti lè gbómi o, owó tẹ̀ mí lọ́wọ́.
Ìgbà wo ló wá ṣe ń ṣe kẹ́ lọ gbé tutù náà sí?
A kò lè pẹ́ títí títí ọ̀túnla á gbé.
So after yẹn ni àìṣe máa move sí Èkó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ pé ìwọ yà ń dúró de ìwọ gan ni òun dá wa dúró, to be honest with you.
Ìwọ là ń dúró
Tí ò bá sí yẹn, àwa ti máa move.
Ṣé orí ẹ jẹ́ ká dúró de because ọmọ gidi ni.
You sure about that?
Ẹ mo kàn like ẹ because gbogbo nǹkan tí ẹgbẹ́ yìí ṣe lòun náà dẹ̀ ń ṣe ló dẹ̀ ń ṣe dáadáa. I'm so impressed. Mo rọrọ ẹ̀ tuntun yìí sìn báyìí. Òun nìkan àbí àwọn few people ló tún wà qualified. Ìyẹn túmọ̀ sí pé ọmọ gidi ni.
Ọmọ tó kọ́ tó gbẹ́kọ̀ọ́.
Irọ́ ẹ̀. Ṣé orí ìwọ náà gún régé.
Àwẹ̀lé.
Kí ni ń pa ọ́ lẹ́kún? Kí ló ṣe ọ́ tó fajúro? Ṣé torí nǹkan táwọn akọ̀wé ṣe fún ọ? Wò ó, wọ́n ṣàṣìṣe ìdánwò fún ọ. Ó sì ti yege. Kò sì sẹ́ni tó mọ táwọn akọ̀wé ṣe fún ọ. Ṣaragírí. Kó o pirọrọ bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Títí tí wàá fi lọ pọn omi àkúnlẹ̀ bọ̀. Wò ó, bó bá kọ wájú sí ọ kó ta, bó kọ̀yìn sí ọ kó ta, tó bá kù wọ nìkan kó o tẹ́rù ara ẹ̀ pa.
Oníwà tútù tó rẹwà tó gún régé, jẹ́ kó bí mi yọ̀yọ̀, jẹ́ máa bá ẹ lọ. Irú ẹyẹ bí ọ̀kín ṣọ̀wọ́n nígbó. Mo ródòdó tó wù mí, mo fẹ́ já. Èyí mẹ́nu gún àwẹ̀lẹ̀wà.
Àwọn akọ̀wé wọ́n dé yìí wò.
Baálẹ̀ ọkọ ìlú, wọ́n ní káwí fẹ́ni tó rẹrù tó pa dìde pé kó gbọ́wọ́ mẹ́rù rẹ̀ gbàgígbàgí, torí pé bórúkún ṣe ń yọ ni bẹ́ẹ̀ làbàtà ń yọ ọ̀yàn. Bí mo sọ fún yín lọ́jọ́ tí àwọn akọ̀wé yìí tí wọ́n wọlú ìlú yìí wá, ẹni wẹjú lẹ̀rù bá tí ẹ rí ohun tí wọ́n dálẹ̀ báyìí. Akọ̀wé, ẹ ṣe ìmọ̀ o.
Ẹ kí n ṣàánú rẹ fún kí ni?
Ìyá mi, dákun. Ìyá mi, dákun. Ẹ dákun, ìyá mi, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ dákun.
Àríkẹ́.
Ìyá mi.
Ẹ èmi ló dé, èmi ní pa ọ́ lẹ́kún.
Ìyá mi, dákun. Ẹ dákun, ìyá mi, ẹ pa mí sílẹ̀, má pa ń síta.
Bíi ti bọ̀. Ẹ Àríkẹ́, ó ní ń pa ọ́ lé, kí n mọ̀ pa ọ́ síta.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ẹ kí ló ṣẹlẹ̀, ṣàlàyé fún mi báyìí.
Ẹ dákun, ẹ mọ̀ jẹ́ kó rí ìsàdábì òun dájọ́ mi.
Òrìṣà dábì wò lè dájọ́ rẹ̀ nígbà tó o bá ti jẹ́wọ́ fún ìyá tó dẹ̀jẹ̀ lé ọ lórí, ẹni tó fún ọ lóyún. Bọ́ọ̀ lọ̀rọ̀ oyún ti jẹ́. Àríkẹ́, Àríkẹ́.
Ìyá mi.
Tó mọ̀ pé mi nìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tá ń fún ọ lóyún.
Ìyá mi, ìyá mi, ẹ dákun, ẹ dákun, ẹ pa sílẹ̀, má pa síta.
Àríkẹ́, ìwọ náà dákun, dákun, jẹ́wọ́ fún mi. Tá ń fún ọ lóyún, Àríkẹ́, dákun.
Ìyá mi, mo bẹ̀ mí, ẹ dákun, èmi ní mo bẹ̀ yín kẹ́ ẹ dákun.
Èmi náà ní bẹ̀ ọ́ ní ó dáa láàrin mi rẹ̀ tá ń fún ọ lóyún.
Yeah. Ó dáa, ìyá mi. Ah! Mo ṣe sí.
Àríkẹ́, kí ni?
Àwọn ará Èkó ni, ìyá mi.
Àwọn
ará Èkó ní.
Ará Èkó. Òun kámẹ́rà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ń yàwòrán. Àwọn ará Èkó.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Àwọn ni wọ́n yàwòrán sí ọ lára. Mo ṣe sí orí mi ti burú.
Ẹ dákun, ìyá mi.
Àríkẹ́.
Ìyá mi.
Àríkẹ́. Ó mọ̀ fi mí ṣe sí bó ló ti kú. Ọ̀dà, èwo nínú wọn? Èwo nínú wọn?
Ìyá mi, mo mọ̀ béèrè orin lọ́wọ́ mi. Ẹ̀sìn rẹ̀.
Àríkẹ́, mo léwo nínú wọn?
Ó dáa. Ìyá mi.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ ṣe sùúrù kẹ́ ẹ gbọ́ mi o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣé mo pé yín náà lè mú mi lọ́dọ̀ wọn?
Bẹ́ẹ̀ ni kú ló kó ṣe àyàwòrán.
Bẹ́ẹ̀ ni. Igbó mo sì débẹ̀. Mo sì ṣèlérí fún wọn pé gbogbo tó bá ní í ṣe ni mo ṣe.
Ṣèbájọ́ wà ń bẹ̀ ni.
Ìyá mi. Àwọn méjèèjì ló yàwòrán mi.
Ẹ̀sìn rèé.
Àwọn méjèèjì ni wọ́n yàwòrán sí ọ lára.
Bẹ́ẹ̀ni, àwọn méjèèjì ló.
Àwọn méjèèjì wọ́n yàwòrán Àríkẹ́. Àríkẹ́.
Ìyá mi dákun, ìyá mi. Ìyá mi dákun, ìyá mi dákun.
Kí lẹ́yìn tó ń dúró wò?
Àṣẹ yín là ń dúró de ọkọ òlu, kódà àwọn tó kù ń bẹ́ ń ta bàbí.
Àṣẹ ìwèrè wo lẹ̀ ń dúró dè? Ẹ wọ́n bí ṣe táwọn akọ̀wé bá fi lọ, ẹ̀rí tójú yín ò rí, a máa forí yín bọ̀kún ni. Ẹ kí lẹ̀ ń dúró ṣe?
A ti lọ o.
Àbó rí ẹ díẹ̀ mí.
Alẹ́ ebi ń jọ kìnìún àná tí mò ń sọ, ohun tí mò ń sọ ló délẹ̀. Mo ní kí ẹ má jẹ́ ká gbà àwọn akọ̀wé yìí. Àwọn akọ̀wé òun la gbà báyìí tó dáa pọ̀ mọ́ wa lọ́wọ́ báyìí o.
Kò sì máa wá wò ó, ọ̀làjú ni mo rò pé àwọn kinní burúkú wọn kò wọnú ìlú wa. Wọ́n gbogbo àwọn ìlú yòókù tí wọ́n yẹ aká tí wọn ò tiẹ̀ tó wa rárá, gbogbo wọn lọ̀làjú ti débẹ̀.
Ẹ̀ṣọ́ ti wá kọ́ làjú wa báyìí, ṣé é ṣe kọ́ náà ń dijú mọ́ wa báyìí? Baálẹ̀, ṣé ẹni tójú wa ń rí báyìí? Àwọn náà fẹ́ tùlù mọ́ wa lórí báyìí o. Baálẹ̀, ẹ má jẹ́ káwọn alákọ̀wé tùlù mọ́ wa lórí, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o.
Ìlú ò ní tú.
Àpótí ẹ gbọ́dọ̀ tú.
Àwọn alálẹ̀ ó sì mú wọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibikíbi tí wọ́n bá wà, alálẹ̀ ó mú wọn.
Baálẹ̀, alálẹ̀ gbọ́dọ̀ mú wọn nítorí pé báwọn ọmọ ṣe ń lọ, wọn ó tẹ̀lé wọn, wọn ó tọ pinpin. Ibi tá a bá máa yọrí rẹ̀ sí, ohun tó bá dé báyìí ó ti dé bèmí náà nù. Mo gbọ́dọ̀ gbọ́ ibi tó máa yọrí rẹ̀ sí.
Ọ̀dà.
Yọkọlú yọkọlú kò wá tọ́ bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Wo ṣé nínú àbáwá yìí kéèyàn tó rù mí báyìí kó sọ pé òun ti jábàálẹ̀. Ẹ sì gbàgbọ́ sórí ẹnìkan tí mo gbàgbọ́ ni ẹ tó bímọ lánàá tá a lọ́ọ́ kí ó nìkan mo ní pọ́nmọ́ tuntun kò tí ì jábàálẹ̀ kó gbọ́.
Dákun ọ̀rẹ́ mi, ṣé torí ọ̀rẹ́ rẹ Àwẹ̀lé tó rú kòkò tí kòkò fọ́ lórí rẹ̀ ló fi wọ́n ṣe ẹ̀yẹ tó tó yìí? Ilé lè ṣèṣì yó ló fi fọ́ ọ.
Yíyẹ kí jágbọ́rọ̀ ilẹ̀ kí ló yọ, ṣé wọ́n rẹ̀ tó tajà tí òfin rẹ̀ tajà rí ni tó fi mórí aláta ó fi ra wọn tajà, elépo fi ra wọn tajà, sọ̀rọ̀ rẹ̀ ó fi rẹ̀ tajà o mélòó mélòó tí n bá bọ́ sábẹ́ mọ́gòrò ipa ipa ipa.
Ọ̀rẹ́ mi, ó sì bẹ̀rù Ọlọ́run
wá. Wọ́n bá bẹ̀rù èṣù, mo gbẹ́ ní mo gbọ́, ó fi rẹ̀ tajà.
Orí ìyá mi o, orí ìyá mi o, ẹgbẹ́ ìyá mi o, orí ìyá mi o.
Iye ọmọ yìí ti eré bọ̀ láti jọjọ́ yìí lẹ́yìn ẹnì kan wá dé wa yóò wá báyìí rẹ̀ jẹ́. Olórí burúkú ara wọn, olórí burúkú ara wọn kò mà sí lé.
Ẹ̀yà arábì, ẹ ṣe mọ̀jàmọ́ta màmá ìkọjú lójú ogun. Ẹ wá sálọ lẹ́yìn lẹ́yìn máa kú o. Lọ́mọ yẹn ti rí ìlàjì ọjọ́ yìí.
Má jẹ́ kó kú o.
Ẹ wá mú ẹja yín rẹ̀ bàtúbàtú. Ẹ ṣe bálabàlá bàtúbàtú.
Bí sọ́n ságbà bí òun kẹgbà lẹ́nu rọ̀ máa kú lẹ́ni lẹ́rìí máa pa yín.
Kí ló ṣe ọ́ látàárọ̀ tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe ọ́, kí ló ṣe ọ́? O ò sì dá mi lóhùn. Ẹkún ló ń wà mú bí omi gàárì. Ó dáa, tó bá lè sọ Fémi, ìyá àgbà ń kí ọ nílé.
Èmi Bọ́lá ti tó. Èmi ni mo wá fara mi ṣẹ̀ sí gbogbo ìlú. Ah. Baálé ìlú ṣe ó ṣe tí mi ò gbà fún. Àwọn ọkùnrin tó nífọ̀ tó lè kọ́ wọ́n ṣe mi ò gbà fún wọn. Mo wá fi àwòrán lásánlásán, àwòrán àwòrán, mo wá fi gbàròdì mi èmi. Ah, ah. Ó dà, ẹ ṣe tí yín ni o, àmọ́ ẹ gbà.
Ẹ bá mi kí àwẹ̀lé, àwẹ̀lé wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́.
Baálẹ̀, ẹ dákun, ẹ bá mi yí ìpinnu yín padà. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ mọ̀ pé ọmọ yìí pọ̀ lọ́wọ́ mi, ẹ ṣàánú mi baálẹ̀ torí Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi baálẹ̀ torí Ọlọ́run.
Dákun, ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí gan-an ní pàtó? Kò yé mi.
Ah, baálẹ̀, kẹsì máa wo ọmọ àwẹ̀lé tẹ̀ wò yóò mọ̀ nífẹ̀ẹ́ ìlú yìí púpọ̀. Bílùú yà ṣe nílọ síwájú, òun làwẹ̀lé wà. Kì í ṣe gbogbo yẹ ọlọ́mọge kéjù lọ́wọ́ sọ́rọ̀ èèyàn ní. Ẹ dákun baálẹ̀.
Dákun, ọ̀rọ̀ tó ń sọ yìí àtẹ̀bẹ̀ tó ń bẹ̀, ǹjọ́ sọ́sọ́wọ́ wò kó o gbóòórùn rẹ̀ ṣé kò rùn mú rẹ̀? Ìwọ abímọ mọ́tọ̀ yìí, bí wọ́n bá ń pa bí amọ̀ ṣé wọ̀nyí náà jáde, àbí àgbà pátápátá gbá yìí ni ọ́. Ìwọ yìí, ọ̀rọ̀ tọ́mọ rẹ wá dá kí bá tiẹ̀ dánú ilé rẹ nìkan ibi ọ̀bá sàn gbogbo òlu wo. Mo jẹ́rìí òòṣà ńlá, òòṣà bàbá mi, òòṣà dábì òwò, òrìṣà táwọn bàbá ńlá bàbá mi ti ń sìn tí èsè ni tí èsè àná bí ọba ìdìbò yìí ọ̀la gbogbo ẹ̀jẹ̀ ra rẹ̀ ó fi bẹ́ẹ̀.
Baálẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi.
Wo wá gbójú mi dáadáa o, wá wojú tèmi dáadáa.
Ẹ ṣàánú mi baálẹ̀, ẹ ṣàánú mi.
Ìran bàbá ńlá bàbá tèmi ìdábàá o, àṣẹ wọn máa pa mọ́ sí ti pàṣẹ.
Baálẹ̀, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ọmọ yìí pọ̀ lọ́wọ́ mi, ẹ dákun.
Nígbà tó ọmọ pọ́pọ̀ lọ́wọ́ rẹ̀, kí ló dé tó ọkọ̀ ìwà bímọ mọ́kọ játijàti. Ẹ̀ṣọ́ ìdá ẹnu pẹ́.
Ó bàbá.
Wá gbé, wá gbé yẹ ìfọ́, wá gbé, wá gbé kó gbé kó bí.
Ìyá wa, mo máa ń bínú gan o, tí n bá sì bínú mo máa bà nǹkan jẹ́ ni.
Baálẹ̀,
Kì í pẹ́ bínú o.
Ẹ pọ́nra yín lé, ẹ pọ́nra yín lé, ẹ pọ́nra yín lé, ẹ pọ́nra yín lé.
ẹ dákun, ẹ dákun.
Ìdánù ní ìṣèlú.
Ẹ mú nìṣó tó bá ṣe ségesège.
Ẹni fò padà òfin òfin àmú.
Ìwọ ọjọ́ tún wò kó wáyé jàbálẹ̀ ọkọ̀ ìlú.
Ẹkún ìyà ló ń sun.
Dábì òun.
Ó ń sunkún ẹ̀sìn. Ìwọ ọjọ́ tún wò kó wáyé jàbálẹ̀ ọkọ̀ ìlú.
Tani ó pé dábì òun?
Kó wáyé jàbálẹ̀ ọkọ̀ ìlú.
Baálẹ̀, ẹ̀yin lọkọ ìlú lóòótọ́. Gbogbo àṣẹ tẹ́ bá sì pa báyìí, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ múlẹ̀ pátápátá. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, mo rí i pé ẹ ti mú olùwọ̀ kan lọ sídìí òòṣà Dáńbíòwò. Bẹ́ẹ̀ olùwọ̀ yóò sì jẹ̀bi baálẹ̀ torí pé ìfẹ́ ìlú ló ní. Baálẹ̀, tẹ́ bá fẹ́ kéku ké bí eku, kí ẹyẹ ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn pàápàá fọhùn bí ọmọ ènìyàn, àfi kẹ́ ẹ tètè lọ tú olùwọ̀ yìí sílẹ̀.
Ìyá òòṣà, àmì ẹ pẹ́ ẹ, mo ti ń ránṣẹ́ sí yín, bọ́ bá ṣe pé ẹ tètè wá, ó ṣeé ṣe ká sì dáwọ́ ọ̀dájọ́ ìdúró. Olùwọ̀ táwọn wí, ó ti wà ń di òòṣà dábì òwú.
Baálẹ̀, ó léwu o, àfi kí ẹ tú olùwọ̀ yìí sílẹ̀ ní kíákíá. Bí bẹ́ẹ̀ kọ́, késekése lẹ́ ń rí tẹ́lẹ̀, kàsàkàtà sì ń bọ̀ baálẹ̀, àfi kí ẹ tú sílẹ̀
Àfi ká túlẹ̀ ní kíákíá.
ní kíákíá baálẹ̀.
Ẹ̀yin olóyè.
Ẹ tètè lọ túlẹ̀ baálẹ̀.
Wọ́n ní má ṣe ilé ayé ní gbé. Bí èèyàn bá ti ṣe ó dòde ọ̀run. Ohun tá a bá ti pè léèwọ̀, a kì í débẹ̀. Ó ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí o. Dandan ojú rẹ gbọ́dọ̀ rí ohun tẹ́nìkan ò rí rí. Èní láfẹ̀jẹ̀ rẹ bọ́lẹ̀ o.
Alo apẹ̀rẹ̀ ní jí ọba lójú oorun. Alo àpèsè ní jírúmọlẹ̀ nírànjẹ. Ègbèrànràn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ti baba aláwo. Koríko jẹ́gíjẹ́gì jẹ́gí ní jí wọn nílé ojúgbé. Adé fún Ọ̀rúnmìlà ìpè. Bàbá ń lọ lóye ẹ jíire. Ó jẹ́kù méjì wọn ni kò jíire. Ó jẹ́jà méjì wọn ni kò jíire. Bàbá máa jí ó jẹ́ akọ àparò méjì. Wọ́n ní ìgbà yìí ló jíire rè ooo. Ewúrẹ́ dúdú ńlá wọlé olújẹdẹ. Àgùntàn bọ̀lọ̀jọ̀ ńlá wo kò mẹ̀rọ̀. Yìí kí ìlàwọ̀ àgbàlá. Lọ́jọ́ tá a kọ́kọ́ délé ayé, a bá alálóore hàn. Abẹ́ranko kọ́ mọ̀dúmọ̀dú, abẹ́ranko kọ́ mọ̀dẹ̀mọ̀dẹ̀. Òun ni wọ́n ń pè lẹ́ran aládìmọ̀mọ̀ nígbà. Ẹran tá a kọ́kọ́ bá a là láyà pèrè, a bá igbá méjì tìgbíntìgbín nú ẹ̀. Ọ̀rúnmìlà débẹ̀ ògbé kan. Àyà mi ọ̀pá kí ọ̀là kí alágogo dẹ́dẹ́bẹ̀ wọ́n gbé gbákejì.
Kí ló ń ṣe yín tẹ̀lé gbẹ́sẹ̀ lẹ̀? Ẹ gbẹ́sẹ̀ lẹ̀ jàre kẹ́ ẹ bọ́ wájú. Ẹ wo ẹ tẹ̀ wá máa sá lọ báyìí. Wọ́n gbọ́dọ̀ pa o. Tí wọ́n bá fi lè pa ti yín ọ̀tá ni o. Gbogbo àwọn ológun tí wọ́n mọ̀ ni wọ́n máa jáfáfá bíi ti yín kọ́. Olóòbùkún yín àfóúnjẹ.
Ọ̀ṣádábí òun akólùmáyìnbọn, tó o bá ń bẹ ní kàwáṣẹ́ mo fẹ́ kọ́ ọ jẹ́ mi. Tó o bá ń bẹ ní kàwáṣẹ́ mo fẹ́ kọ́ ọ̀rọ̀ wá. Tó o bá ń bẹ ní mọ̀dú àwíṣẹ́ níbi tí ojúmọ́ rere ti mọ́ wá, mo fẹ́ kọ́ ọ jẹ́ mi. Tati wéré ló bóyin là kọ̀sìmọ̀gbà lóbílẹ̀. Oró ò gbọ́dọ̀ pàdé orò lọ́nà. Ọjọ́kọ́jọ́ tí oró bá pàdé orò lọ́nà, orò àgbóró mi torótoró. Mo fẹ́ kọ́ ọ jí torítorí.
Ẹ gbọ́dọ̀ pa o. Ẹ gbọ́dọ̀ pa o. Ẹ gbọ́dọ̀ pa o.
Ẹ gbọ́dọ̀. Kí ni kí lẹ́nu? Baálẹ̀ ló ní oṣù pa kíákíá nípa náà fọ́ṣù. Baálẹ̀ ń pàṣẹ lóye ń rọ. Kí ni yùn?
Orí ẹ burú ni. Sọ̀rọ̀ rí mi ni. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ayé ti gbalẹ̀ pápá àdó ti fẹ́ kọ́ lè gunu àbí? Àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀. Ẹ̀yin ìlú. Mo kí gbogbo yín. Olóyè mo kẹ́yìn náà o. Ẹ̀yin bàbá òòṣà, ẹ kú iṣẹ́ ìlú. Ẹ káre.
Àmọ́ bàbá olóyè, wọ́n ní bá a bá fẹ́ wọlé kíkànlá kanlẹ̀kùn, àmọ́ èèyàn tó bá mọ̀ kàn ńlá sí fún. Èyí tí rí tẹ́ kò gìrì wọlé òòṣà báwọn.
N wò kùgìrì, iṣẹ́ baálẹ̀ ni. Bí ọba nídìí obìnrin kan kì í jẹ́ kúmólù. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ kúmólù, á jẹ́ pé kò sẹ́kìn kankan nílé wọn mọ́nú. Baálẹ̀ ní kí n sọ fún yín wípé kẹ́ ẹ dákun, ẹni tẹ́ ẹ fẹ́ pa yìí, wọ́n ní kẹ́ ẹ yọ̀ǹda rẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n lọ́rọ̀ ti bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ tá a rò pé yóò bẹ̀rin ó ti padà bẹ́ẹ̀ rí o. Èyí ò bá wọn láfikún, wọ́n wá ní o, àtẹ̀yìn o, àtẹ̀mí, àtolóyè, àtẹ̀ntà fẹ́ pa yìí, wọ́n ní kí gbogbo wọn máa bọ̀ láàfin ní kíákíá ní wàrà ṣe sà.
Èèwọ̀!
Èèwọ̀ gbogbo.
Àṣà àti iṣẹ́ ilẹ̀ tíá ìní ni pé ẹni bá ti hùwà àbàjẹ́ kó òòṣà dàbí òun ó ṣe kí ni kó pa á. Òòṣà ṣetán tí ó pa arábìnrin yìí o, àti wípé a kì í tóbìnrin láṣọ tán ká tó dúró wò ó lùwọ̀ lélẹ́yìí, dandan ní kẹ́jẹ́ rẹ̀ ò yílẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o, à ń pọ̀nà oko dàbèlè tàṣí ọ̀nà ẹnu o, òfin baálẹ̀ ní o. Ẹ dá ẹ tiẹ̀ wá dákun, òòṣà tá ń bọ́ lu ìta lónìí, ẹni tí ń bọ òòṣà gangan ta lónìí, èmi tí mo dún ìta lónìí mi, gbogbo ìlú pátápátá ta lónìí wá sọ wá dá kí baálé ọ̀sọ̀rọ̀ ká fọwọ́ padà baálẹ̀ lójú. Bẹ́ẹ̀ yẹn bá fọwọ́ padà baálẹ̀ lójú, ibi tí ó jà sí folúwa rẹ̀ ń wọ̀n mọ́ o. Fún díẹ̀ yìí, ẹ dákun, ẹja tẹ̀rọ lọ́ọ̀ baálẹ̀ o.
Bàbá olóyè, iṣẹ́ tá a fi rán gùn òun kò jẹ̀bọ̀, èyí tá a fi rán kàlà ń kó jòkú.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Iṣẹ́ tá a fi rán mi látó òòṣà ẹni pé kí n mojú òòṣà. Èmi laṣojú òòṣà.
Ẹ á mọ̀.
Èmi ni mò ń fún òòṣà ló ń jẹ.
Á mọ̀.
Èmi nìrìjú òòṣà. Ṣé ká wá yọ̀ǹda olúwọ ni ẹ̀?
Ṣé ká yọ̀ǹda rẹ̀ kọ́? Á yọ̀ǹda rẹ̀ ni tó láṣẹ baálẹ̀ látẹ̀lé.
Látòòṣà, ẹ ṣáà gbọ́ nǹkan tí olóyè sọ. Ó ní baálẹ̀ ní kí a máa bọ̀ ni. Ẹ jẹ́ àlọ́ ká lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ká yọjú sí wọn.
Ká lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ó dáa, á yọjú sí wọn o.
Sórí tí o burú torí bí àkànmọ́lẹ̀ èṣù yìí, àbọ̀ abálọ̀rọ̀ rẹ bó o ní sáwà lè mọ́mú ló ń tiwa tẹ́yìn ọba tẹ̀lé wa kí n sọ fún baálẹ̀ kí n sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀wà.
Ẹ bá mi kí àwẹ̀lé, àwẹ̀lé wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́.
Orí ẹni làwúrè, orí ẹni làwúrè ẹni. Bí mo bá jí lòwúrọ̀ kùtù, máa fọwọ́ gbárí mi mú.
Pé kó rí owó bírè sinmi dé ẹsẹ̀ wo bírè sinmi yá o, orí ẹni làwúre ẹni. Wọ́n ń pè orí yéye ní mògún ta ìṣẹ́ ló pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní jìyà ìmọ̀dí, kórí wa ẹlẹ́dàá wa má jẹ́ àjìyà tá a mọ̀ díẹ̀. Àwẹ̀lẹ̀, mo kí ọ kú oríire, o kú ogun àjàyè, ogun tó ti wá ṣẹ́ òtún gbérí mọ́ o. Tọ̀tún tòsì báyìí lẹyẹlé fi ń kórè wọ̀lú, ire là máa rí nù ìlú yìí o. Àmọ́ lápá kejì, bí èèyàn ò bá rìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀, wọn kì í bẹ̀ ń ṣẹ́kíṣẹ́ o. Àwẹ̀lé, ìwọ náà ò bùkún o. Ìrìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀ tó rìn lọ sọ́dọ̀ àwọn alákọ̀wé, òun ló mú ọ kọjú gbogbo ìṣòro tó kọjú yìí. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ní pé ohun burúkú ti wọgbó, ọ̀ràn jọ̀gbọ̀njọ̀gbọ̀n ti wọ̀gbẹ́, àlàáfíà ló kù fún wa nílùú yìí. Torí pé Elédùmarè náà sọ, ó ní ká tújú ká, bóun ti ṣẹ́gun ayé, ogun ayé wa ti ṣẹ́ o.
Ẹ o ṣeun, mo dúpẹ́. Àwọ̀ wo kó o dúpẹ́ lọ́wọ́ ìyá òòṣà àtàwò, torí pé bí ọba sí tiwọn, n tá à ń sọ yìí, ọ̀rọ̀ míì làbá máa sọ. Àmọ́ nígbà tí afẹ́fẹ́ ti wá fẹ́, tá a ti rí kinní adìẹ, tá a ti rí i pé inú rere, inú mímọ́ ló ní sílùú yìí, àti pé wọ́n forí rẹ̀ sọlẹ̀ sínú ìlú yìí náà ni tẹ́lẹ̀dá rẹ̀, ẹlẹ́dàá ẹ̀yà rẹ̀ tí ó sì padà lẹ́yìn rẹ̀. Ní tí wọn náà sì wáá ṣe dáadáa ló ṣe fún ìlú. Ìlú ti wá tùbà, ìlú ti túṣẹ, àti dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ẹ̀yìn wá wo bí kí gan-an ni nǹkan tó fẹ́ gan-an ní pàtó tó jẹ́ pé òun ní nǹkan tó wù ọ́ jù lọ́kàn tó fẹ́ kí ìlú ṣe fún ọ.
Bẹ́ẹ̀ni.
Baálẹ̀, ẹ ṣeun. Nǹkan tó wù mí tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ó wù mí kó ọ̀làjú wá sínú ìlú wa yìí. Àti wípé ẹni tó bá dẹ̀ máa ṣerú nǹkan báyẹn, ó máa lọ sí ìlú Èkó. Kò dẹ̀ sí bí mo ṣe fẹ́ lọ sí ìlú Èkó. Àti pé tí n bá tiẹ̀ wá dé ìlú Èkó, mi ì mọ èèyàn kankan, kò síbi tí mo máa dé sí. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀ ni wípé baálẹ̀, tẹ bá lè dín ìjìyà tẹ máa ń fún àwọn tó bá ti gbà balẹ̀ lára wọn, tẹ bá lè dín kù, tẹ bá lè wá nǹkan míì tẹ máa máa ṣe èyí tí a fi ń pa wọ́n yẹn, tẹ bá lè wá ìjìyà pé tẹ bá lè máa fún wọn, inú mi máa dùn.
Ọ̀dà, bí mo bá gbọ́ ọ yé, nǹkan méjì ló béèrè, tó sì ṣe wípé nígbà tèmi àtàwọn awo ti sọ̀rọ̀ àtòṣà dábì òwò, mo ti ṣèpinnu pé gbogbo ohun tó o bá béèrè, òòṣà náà sì ti fọwọ́ sí i pé gbogbo ẹ̀ka ṣe fún ọ. Àkọ́kọ́, ó pé ó wù ọ́ kó o lọ ìlú Èkó látàrí ìfẹ́ tó o ní sí ilẹ̀ bàbá rẹ, ìlú yìí. Ọ̀dà, mo wá fi dán ọ lójú pé ìlú Èkó òun ó ti dìde lọ fún ọ. Mo bí àṣẹ ni mo pa o, n ò dá lábàá. Bí n bá ẹ pé gbogbo àwọn olóyè jọ táàtò fi nawọ́ jà sáwọn ìlú tó yé aká, baálẹ̀ tí mo jẹ, àwọn ìlú kéréje kéréje tó wà lágbègbè wa, olórí mo sì jẹ fún wa. Kò wá lè burú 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 ká má rí èèyàn kankan wá wò. Kìí ṣe pọ́ lọ lásán o, ibi tó tó dé sílùú Èkó tó ti máa jayé ọlọ́ba, tó ti máa dunnú, mo fi dán ọ lójú pé ó ti di ṣíṣe.
Ẹ ṣeun.
Sọ wá rí ìbéèrè rẹ lẹ́ẹ̀kejì, ò ṣe òkú àkínṣe, òkú ọmọ ṣe, òkú ìfọmọnìyàn ṣe. Kó tó di pa pè ọ́ wọlé, èmi àtàwọn awo náà àti ń sọ̀rọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ a sì ti fi kò síbì kan. Ibi tá a fi kò sí ni pé gbogbo ẹni tírú ẹ̀ bá tó ṣẹlẹ̀ sí yóò ní jìyà ráńpẹ́ tí wọ́n máa jẹ, torí àfẹ́ káwọn ọmọ wọn dìdàkudà.
Ṣùgbọ́n òòṣà Adábíòwú ti gbà láti máa gbódìdí adìyẹ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Baálé ọkọ ìlú, ó ti rí gan-an náà nù.
Ẹ ṣeun, inú mi sì ń dùn, mi ń dùn.
Inú rẹ tó wá ń dùn yóò ní dìbàjẹ́.
Àṣẹ.
Gbogbo tó o bá ti ń dáwọ́lé ló mọ̀ yọrí sí rere.
Àṣẹ.
Kò ní tọ́nú adìẹ kó má kù sí jọ́ka. Owó mọ̀ ṣẹ́kù sọ́dọ̀ wa.
Àṣẹ.
Ọlà ó mọ̀ ṣẹ́kù sínú ìlú wa.
Àṣẹ.
Sórí ọ̀làjú tó o fẹ́ mú wá, inú mi dùn sí o. Ìlú wa náà gbòòrò jù báyìí lọ. Àbí bò yóò ṣá.
Bẹ́ẹ̀ ni, tọ́ Àwẹ̀lé, ọ̀rọ̀ rẹ ti dayọ̀, kọ́ ọmọ ijó kọ́ ọmọ iyọ̀ ló kù. Ìlú Èkó tó sì ń lọ, àwọn alálẹ̀ tẹ́lẹ̀ bẹ̀dẹ̀ ọ́. Àwọn ìyá mi wọ́n sọ lọ ṣọ́ọ̀bù. Gbogbo ohun tó bá dáwọ́lé báyìí yóò mọ̀ yọrí sí rere. Bó bá ṣe ń lu báyìí ló mọ̀ dún. Ojú rere àtàánú Elédùà ló mọ̀ bá pàdé.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ. Ọ̀yà gbéra sọ.
Ìṣọ̀lá pé mo fẹ́ bẹ̀ ọ́ pé kó má bínú. Mo mọ̀ pé mo ṣẹ̀ ọ́. Tó mọ̀ pé ọ̀rẹ́ mi rẹ̀ kì í ṣe lásán mọ́.
Gbogbo èèyàn ló mọ̀ yẹn.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wá.
Bẹ́ẹ̀ ni.
Mo ti rẹ́ni bí ẹni, mo ti ríyàn bí èèyàn. Ọmọ yìí tí rẹ́ ní kejì mi.
Kò tiẹ̀ lè sìn.
O sì mọ̀ pé ìwọ lẹ́ni kejì mi, ìwọ sì lọ̀rẹ́ mi tímọ́tímọ́. Òun ló sì jẹ́ kí n lọ́kàn mi pé kí n wá bọ̀, kí n bẹ̀ ọ́ pé kó má bínú.
Ìwọ náà má bínú, torí èmi náà ti wò lọ́kàn mi pé èmi náà ṣe díẹ̀, àmọ́ ìjà ti parí báyìí, ó ti wá bẹ̀ mí.
Ìjà ti parí báyìí. Mo ṣe ọ̀rẹ́ mi. Àmọ́ wọ́n ní nǹkan mi tí mo fẹ́ bọ̀ sọ.
Kí ni?
Sọ mọ̀ pé ó ti pẹ́ tèmi àti ẹ̀ ti ń bọ̀.
Ah, tipẹ́tipẹ́, gbogbo èèyàn ló mọ̀ lábà.
Ó sì mọ̀ pé kò sẹ́ni kankan tó mọ̀ mí bọ́ ṣe mọ̀ mí.
Kò tiẹ̀ lè sí nǹkan tó lè mọ̀, èmi nìkan náà ni.
Òun ló sì jẹ́ kí n wá rò wípé kí n sọ fún ọ pé mo nífẹ̀ẹ́ rẹ. Kí mi rẹ mọ fẹ́ra.
Kọ́láwọlù, mi ò máa lè ṣeéṣe. Tó jẹ́ pé ní gbogbo àbá ọ̀rẹ́ lọ́mọ èmi àti ẹ̀sìn ká ṣe wá fẹ́ra wa.
Àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ.
Mo Kọ́láwọlù, jẹ́ kí mi mọ̀ lọ. Má máa sọ̀rọ̀ tó bá. Kọ́láwọlù, èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Ó nífẹ̀ẹ́ mi.
Àpẹ́ kó tó jẹun kò ní jẹ bàjẹ́. Ẹni mi má jẹ́ ọbọ̀ la jẹ́. Ẹni bá járí ajẹ́gbẹ́. Ẹni bá kọ́bọ̀ àgbà kọ́bọ̀ rú. Kọ́bọ̀ rú. Ìṣẹ̀dá mi dákun. Orí mi dákun. Wá fún mi lẹ́ni bí ọkàn mi. Ìṣẹ̀dá mi dákun. Orí mi dákun. Wá fún mi lẹ́ni bí ọkàn mi. Fẹ́ràn mi kí n fàdùn fẹ́ràn rẹ. Ìwọ ni ìràwọ̀ àkóyọ̀.
Ikú mà bọ́lá jẹ́ o. Ìyá mi Àdùfẹ́, Àdùfẹ́ olóbì, ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ọmọ àṣìdí bẹ̀bẹ̀rẹ̀ tó dúró gbàlẹ̀kẹ̀. Ìbá ṣe pé àìkú láyé ni àwọn ará àgbà nìdà. Ìyá mi Àdùfẹ́, súnré o. Ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́ o. Èmi Àwẹ̀lé olóbì, Mo wá di ìlú mọ̀ọ́ká fún gbogbo èèyàn ní ìlú Èkó yìí. Ha! Àṣé lóòótọ́ ni wípé bá òkú ìṣe òtán, àfojúsùn ní gbogbo nǹkan láyé. Má jẹ́ kí ìgbà àti àkókò rẹ àná gba ohun tó fẹ́ jẹ́ lọ́wọ́ rẹ lọ́jọ́ iwájú. Àwẹ̀lé, Elédùà, mo mà dúpẹ́ o.
Arẹwà ọmọge, arẹlẹ́wà olójú èdè. Ẹ bá mi pé àwẹ̀lé, àwẹ̀lẹ́wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Ẹ bá mi kí àwẹ̀lé, àwẹ̀lẹ́wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Yínníyínní.
Èèyàn lèmi rò pé mo fẹ́, àṣàjọ̀nú ni mò ń bá ní ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ni, Arẹwà jẹ́ àǹjọ̀nú kan tó nífẹ̀ẹ́ attention lọ́pọ̀lọpọ̀, léyìí tí ẹ fi dùn ún nínú. Ìdí rèé tí kò fi ṣìwàwù sí yín. But now, tí ẹ fún ní attention mọ́, tí ẹ fún ní care mọ́, there is going to be a very big problem.
Irú problem wo?
She's here. She's here.
Who is here?
I can feel her presence.
Odidi ìyàwó ní sóòjó òjò gate márùn lásánlàsàn.
Rukayat, this is my daughter. Miriam lórúkọ ẹ̀, but Mimi ni mo máa ń pè. Mimi, this is your new mom. She's going to be the one taking care of you from now.
Yes, Daddy. I think I like her. This is the type of mommy I want.
Really?
It's okay.
In fact, today is the happiest day of my life. Are you happy now?
Yes.
Ó fẹ́ fẹ́ mi àbí ó fẹ́ jẹṣẹ́ mi?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣo fẹ́ lò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Mommy, good afternoon.
Kí ló dé, kí ló fẹ́?
Mommy, I've not prepared my food. I know today is Friday. I'll be back from school early.
How dare you talk to me like that? Mo ní ta ni mọ́mí ẹ̀? Ta ni yẹ́ ẹ? Ta ló bímọ òfò? Ó yá bàtà! Bọ́tà mo ní kò bọ́tà.
Miriam, come on, get the door.
No, no.
Miriam, sílẹ̀kùn, don't be naughty. Daddy wants to talk to you.
Láti mo ti fẹ́ mi sínú ilé, ṣé wọ́n bí mi pé kí ló tó ṣe lóyún? Ọmọ èyí náà ló fà á.
Tíyàwó bá kú does not mean pé kó má rè má rè náà.
Kò sí obìnrin gidi kankan ta mọ́.
Ṣebí bọ̀bọ̀ yìí mo kàn ní pé kí n gba títọ́wọ́ ẹ̀ ni. Tí bá dẹ̀ ti gbà tán tí mo gba gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ti gbẹ, ó máa bẹ̀rẹ̀ sí lọ wáyàwó ẹ̀ Sókótó àbí kó lọ sí Zamfara kó lọ mú yàwó wá.
Kó má dàsìkò tó fẹ́ yan ọkọ, kó má lọ máa yan ọkọ.
Kí ló kọ́ sí? Ó ń bá mi compete. Ok, torí mo ti wọ bíbù, wọ́n náà lọ wọ bíbù. Òbí wọn bá mi compete nìyẹn.
Mímì. Boyfriend oní boyfriend, chief oní chief, ọkọ ọlọ́nkú, yahoo boy lẹ́nìí, pẹ́ńtà lọ́la, tówó bá ṣáà ti wà yín lẹ̀. Agbára mi ò ká mọ́, mi ò lè dá máa ro ẹ́ kiri.
Ìgbà túbà, àwo náà túbà.
Ìgbà kan tó kọ̀ tó lòun ò ní túbá, eruku àmàlà àfojú ẹ̀rí egbèje.
Ṣé mọ̀ wípé tí ọwọ́ àkàbà ò bá ti tó orí àjà mọ́, ẹ kò ní pẹ́ di igi ìdáná.
Èjì ń yájú jẹ̀jọ́ ń yájú kí ni kí ni gbá ó ṣe? What's the meaning of that? Sọ́dẹ̀ ló máa ń pè mí ni. Àkílẹ̀ tó ń bọ́lẹ̀ kí ló ṣe ọmọ ẹ̀ báyìí náà? Máa mọ tàbí tẹ́lẹ̀ o.
Díẹ̀ díẹ̀ níṣẹ́ ń sá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ níṣẹ́ ń wọlé. It's been days now, Oyèbánjí àti ìgbúrò Kiara bí igbó kọ̀ọ̀kan pa ọmọ mi.
Wọ́n kí ló bá fún mi? Ó ní ẹ̀sìn dá lójú, ó fẹ́ ṣe dá.
48 hours. Ẹ ṣe the other way. Ẹ pálápá kò gbà pa. Èyí tó bá fẹ́ tán kó gbà tán. Ó ní use.
Ilé ayé wo ogun ni o, ẹni bá dẹ̀ máa jagun, oògùn, oògùn àti oògùn la máa fi ń jagun. Igi dá lóko, ó pa ọmọ alára méjèèje. Kójú má bàa ríbi ló jẹ́ kí ajérò kó àwọn ọmọ ẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ sínú ilé, ó tilẹ̀kùn mọ́ wọn. Àjà wá jìn, ó wá pa ọmọ ajérò mẹ́jẹ̀ẹ̀jọ. Kí ni kọ́lọ́gbọ́n ṣe?
Kẹ́ni ó lè ṣe mí. Àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀ olóbì. Oníwà tútù tó rẹwà tó kún régé. Jẹ́ kó bí mi yọ̀yọ̀, jẹ́ máa bá ẹ lọ. Ìlú ẹyẹ bí ọ̀kìn ṣọ̀wọ́ nígbó. Mo ródòdó tó wù mí, mo fẹ́ já. Èyí mẹ́nu gún àwẹ̀lẹ̀wà ọmọge. Àwẹ̀lẹ̀wà arẹwà ọmọge. Àwẹ̀lẹ̀wà olójú èdè. Ẹ bá mi pé àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Ẹ bá mi kí àwẹ̀lẹ̀, àwẹ̀lẹ̀wẹ̀ lódò, gbogbo ọkùnrin ọ̀ṣẹ́. Láìkó èkìrì, ẹnìkan ò gbúdọ̀ fọ́ ẹbí gbẹ̀dù. Ẹ má fa kìtì wá kìtì. Àwọn ló ń ṣẹ́gbẹ́